Hello to the beautiful people of Great Word. How are you all doing today? It's such a pleasure to be here with you on the show. The show is Talk To B, and I hope you have not missed an episode, because if you have missed just an episode, it means you have missed a lot. So what do you do? You just go back gently, click on episode, start from episode 1, 2, 3, and start watching, and you learn. What do we do? On Talk To B, we educate ourselves, we learn from our mistakes, we share our experiences, we teach others, we discuss our victories, because there is nobody without a story. And in the middle of our stories, thank God for grace. At the end of the day, we are able to overcome. So we share our victory story here. On Talk To B today, I have my guest in the studio with me. Somebody you will love to see, somebody that you will really, really be inspired by our story. But before I introduce my guest, I would love to go for a break. And I would also love to tell you guys, I'm begging now, please subscribe to my YouTube channel, Biola Bayo Ent. Please subscribe, like, comment, and share with other people. I'm also on Facebook now as Abiola Ayomide Adebayo. So please follow me, love up on me like I'm loving you always. Let me go for a break and I'll introduce my guest. Do not go away. I'll be right back.
Talk to B.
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 Yeah, you have to talk to B.
Talk to B.
Talk to B.
Yeah. Talk to B.
Talk to B. Share your experience.
Thank you for staying tuned on the show. The show is Talk to B. Like I told you earlier that I have a friend, a sister in the building. She is an actor. She's somebody with a spectacular story, okay? An amazing story, a story that you will want to hear and you will learn from. Join me as I welcome my beautiful guest, Abimbola Omo Success. You will introduce yourself probably. You tell us your husband's name and everything. So just introduce yourself. I know a lot of my viewers, they know you, of course, but they might not know you that well. So they have the opportunity to know you so well. So introduce yourself. Bá wọn sọ Yorùbá, bá wọn sọ English, bá wọn sọ just gist to them.
Good afternoon, everyone. My name is Bimbo Success Abolaji.
Bolaji. Okay. Oh yeah, tell us more. Tell us what you do. I know you act, a side actor. Mo dem Bimbola ó ń gba àjọ. Woman. Ìyá alájọ wa ni wọ́n fẹ́ mọ ilé bàbá alájọ, màmá alájọ wa ni. Okay.
I'm an actor, a filmmaker, a producer.
As well.
And I'm into 18 karat gold too. I sell Yeah.
Sell gold as well. Okay. Bimbola, tell us about your growing up. Where did you grow up? How was it for you? Gbogbo wa la ní experiences and they are quite different. So how was yours?
I grew up in Oshodi.
Okay.
Yeah. My dad is the founder of National Road Transport Worker. Yeah. Adebayo Success Ogundare. So I grew up in Oshodi. I schooled in Obalende, Ikoyi, Holy Child College.
Okay.
I went to Holy Child College. I went to OOU. Olabisi Onabanjo University.
Onabanjo University.
Yes, I read mass communication.
Oh, I didn't know. A communicator. I'm not aware.
Yeah.
Okay. So growing up in that area, so what you later or what you are now, how was it for you?
It was okay. When you tell people you growing up in Oshodi, they'll be looking at you as if
Oshodi.
area girls, ọmọ ta. I remember the day I went to serve in Bayelsa. One lady now said, "You went to school?" I was like, ah.
Oh, I saw you with them.
I was like, ah. Okay, because I'm living in Oshodi, I will not go to school. Or because my daddy is national. They are not area boys. It's because they work with This road transport. So their mentality is that anybody that is doing national union is an area boy. No, it doesn't go that way. But mentality wa ni pé ah, àwọn ọmọ ìta ló ń ṣiṣẹ́ yẹn. No. Lóòótọ́ àwọn ọmọ kan wà tó ń wọnú ẹ̀ tó ń jẹ́ kí àwọn èèyàn rí pé okay, àwọn ọmọ ìta ló ní.
That's right.
No. Tẹ bá rẹ́ lómi gan, tẹ bá rí graduate mi ń ṣiṣẹ́ yẹn náà. So ẹ ní mọ̀ pé national union ló ń ṣe. So mentality àwọn èèyàn máa feel pé ẹ ọmọ bàbá Success, because mo rántí, I remember the day I went, I gain admission ní OOU. So that guy now was now asking me what was my name. I said Bimbo Success. I said the only Success he know is the National Road Transport. I said that's my dad. He said lie lie.
So
He didn't believe. He said no, it's not possible. I said yes. So I called my dad then. He was not late. And he talked to him. He was like, mo bá Success or did the success. So
Because you went to school.
Yeah.
Okay, so I think that also has to change. But what do you think? What do you think is the cause? Why do you think people now get to believe that if you find yourself in this particular job, this is who you are? You are a rogue.
Yeah.
Oníjàgídíjàgan ni ẹ́, ọmọ ìta ni ẹ́. So why? How did we get there?
Oh. Èmi tún wá wò ó pé bóyá movie tí mo tún ṣe.
Oh,
Because ọmọ ìta ló wá fi mí ṣe nínú ẹ̀. So àwọn èèyàn máa wò pé ah, ọmọ yìí, ọmọ ìta ló máa jẹ́, Òṣòdì ló ń gbé. Ṣé mo tó bá ti fẹ́ act, tó bá ní ká lọ ṣe kúrò ń bẹ́ẹ̀, kúrò ń bẹ́ẹ̀, wọ́n á ṣe ẹ fílẹ̀ kíní kan, wọ́n ti fi pé òkè ọmọ ìta lé wípé ah, area girl lélẹ̀, ọ bó ṣe ń sọ̀rọ̀ ẹ, ọ bó ṣe ń ṣe.
You are an area girl.
So wọn ò ní mọ̀ pé eré òótọ́ fún yàn lèèyàn act ń bẹ̀.
Lèèyàn ṣe.
So bóyá nǹkan táwọn èèyàn fi máa ń wò pé bóyá ọmọ ìta lélẹ̀, ọmọ ìta ni.
So, like those people that think, oh, ọmọ ìta ni, ọmọ, do they say it to your face? Ṣé, do they tell you?
Yeah, most. Yeah, they tell me. Yes.
So when they tell you, how do you feel?
I feel bad.
Wow.
Because mo ń ṣe èèyàn kan rí mi.
They are judging you.
So kò dẹ̀ ń ṣe gbogbo èèyàn. You don't have the opportunity to tell everybody who you are.
That's right.
You don't meet everybody at the same time. So the people that you meet today, they will tell them. Ẹlòmíì wà ó lè sọ pé ah, who is Bimbo Success? Ìyá tẹ́ ń bá kọ sẹ́ni yẹn ló máa sọ. So ìwà tí ń bá wù ló máa sọ. So táwọn ẹlòmíì, some people tó bá rí mi ní party, tó bá rí bí mo ṣe múra, tó ń wò pé ẹ káàsán máa, ẹ káàsán máa, ẹ káàsán máa, pé ah, àǹtí ìdẹ́ máa ń ṣe bí ọmọ ìta nínú fíìmù. Èmi máa sọ pé ah, ẹ ó bẹ wá kù bí bàṣẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ ní ṣé ẹ ń pretend ni? But mo máa sọ fún wọn pé mi ò pretend bí mo ṣe rí Yeah.
This is me. Okay, now let's go to your story. I am aware, to the best of my knowledge, that you didn't get married on time. It was not like you got married early. And we are also aware, àwa èèyàn, àwa Abetilu everywhere. We are also aware that you got married as a virgin.
Yes.
Please tell us, how old were you when you got married? And how possible was that? Because I have to ask that question because we are in a society where they believe in quotes that ah, actress ni wọ́n, oníranù ni wọ́n, olóṣì ni wọ́n, máa ń ṣèrànù káàkiri ni. So now, getting married at your age as a virgin, how was it? So let's start from how old were you when you got married?
Okay.
How old were you?
I was 34.
34.
Yeah.
So you got married at 34 as a virgin.
Yes. Yes.
So tell us, how was that? What happened to you?
It's not easy.
Okay.
I got to the movie industry 98.
1998.
Yeah, through Auntie Nike Peller. So I joined Toyosi Adesanya 2001 for makeup. Then Auntie Toyosi normally do makeup.
Yeah, I know.
Yes, I joined in 2001. Since then, industry have not been easy. Not only industry gan, because àwọn bòmíì wà tẹ́ máa wọlé, kò sí wọ́n máa kọ́ni sí ẹ, kò sí bóyá fẹ́ ṣe. Kò easy. Nígbà míì, mo máa ń ní luck tó máa pè mí síṣẹ́. But àwọn ẹlòmíì kò sí, wọn ò lè help ẹ.
That's right.
Wọn ò ní help ẹ. So iṣẹ́ yẹn mò ń lọ díẹ̀díẹ̀.
Àwọn tó like mi wà ń bẹ̀ tó máa ń pè mí síṣẹ́, tí máa ń lọ try láti lọ bọ̀.
Ṣiṣẹ́.
Tá bá wo 100%, bóyá bí 30, 25 ni máa ń rí opportunity gbà yẹn, because kò easy tó bá ti fẹ́ yàn, kò easy ní industry.
Or less, yes.
Àwọn èèyàn máa toast mi, àwọn èèyàn máa sọ pé, "À, Bímbọ́, báwo ló ṣe ń ṣe?" Mo forúkọ bọ ẹni yẹn láṣìírí, ó dìídì pè mí ni pé, "Ah, o ò lẹ́nìbọ̀dì tó ń fẹ́ ní industry, ọ̀dẹ̀ ń lò ẹ̀, báwo ló ṣe ń ṣe?"
Ṣe ṣe. Somebody asked me that too.
Yeah, mo forúkọ bọ ẹni yẹn láṣìírí pé, "Ah, báwo ló ṣe ń ṣe?" Ah, tó bá pẹ́ ni ẹ wà láyé, máa dárúkọ ẹ̀, bó ti lọ. Pé báwo ló ṣe ń ṣe? Mo ná Ọlọ́run náà ni. Ẹ̀yin náà máa pè mí síṣẹ́ náà, kò dín dandan kẹ́ fẹ́ mi àbí nǹkan kan. But kò easy, kò easy rárá. Mo lè sọ pé ó tún affect mi ní, ó affect mi, yeah, ó affect mi díẹ̀.
The industry. Yeah.
Ó affect mi because tó bá yẹ pé mo rí helping hand ni, màá ti jù báyìí lọ.
Ọ̀ gbogbo wa ni.
So because ibi tí èèyàn bá ti pẹ́, wọ́n ní kinní kan tó ń lu rí, tó bá ń lu rí, tó bá ṣe ń lù náà máa jẹ́ fún ẹ.
Alágbẹ̀dẹ tó ń lu. Bẹ́ẹ̀ ni.
But ibi tí èèyàn bá ti pẹ́ níbi kan tí wàá máa wà wọ́n tí ẹ pé wọ́n bá ẹ ń bẹ̀ tó ti ń lọ, wàá kọ́ wò pé okay, fine, Ọlọ́run ni.
We are different.
Lásìkò bá tó, ó máa ṣe tèmi náà, but kò easy to keep yourself as a virgin is not an easy task. So ní industry náà, àwọn èèyàn máa tún wá, wọ́n ti wá ń circulate ẹ̀ pé lákìrìbòtò ni mí, pé mi ò lójú abẹ́, pé kò possible.
Eh?
Yeah.
Mm-mm.
Mo mọ àwọn èèyàn kan tó pè mí náà tó jóbìnrin pé, à, ẹ̀ Bímbọ́, tó bá lówó lọ́wọ́, a máa help ẹ̀ ká lọ ṣe operation. Mo ní mi ń ṣe lákìrìbòtò, mo kàn decide láti keep ara mi as a virgin ni, kò sí anything bẹ́ẹ̀.
Keep her.
Mo rí toaster, mo rí single guy, mo rí àwọn tó ti marry, but decision mi ni pé mo fẹ́ keep ara mi. Bóyá torí pọ̀dọ̀ àwọn ọkùnrin tí mo dàgbà sí, so mentality yẹn tún wá wà ń bẹ̀ lórí mi pé àti kékeré. Ó ní lady kan tí mo mọ̀ bí àǹtí mi náà ni, òun ló rán boyfriend ẹ̀ lọ sí school. Girl yẹn ń ṣe hairdresser. Gbogbo end money rẹ̀ tó bá ti ṣiṣẹ́ báyìí, ó máa máa lọ sọ́fà every week. Ìgbà tó ṣe tán, bọ̀bọ́ yẹn ní láti sọ fún lady yẹn pé òun ò lè fẹ́ illiterate.
Eh?
Lady yẹn fẹ́ ya wèrè. Mo dẹ̀ kéré ńgbà yẹn. So mentality àti pé báwọn ọkùnrin tí mo ń gbé pẹ̀lú àwọn ẹ̀gbọ́n mi bọ́yìí máa ń ṣe obìnrin, máa bá a sọ, ẹlòmíì á tún wá. So mo wá wò pé no, ṣé báyìí máa máa ṣe ni? So mentality yẹn ni mo gbé pé ọkùnrin tó bá máa fẹ́ mi lénìí, tó bá ti ṣe wedding pẹ̀lú mi, kò lè possible.
They are not going to.
Ìjọ wedding mi, alẹ́ ìjọ wedding ni mo disvirgin.
Wow.
Yeah. Mo máa ń sọ gbogbo ọkùnrin tí bá ń meet, nǹkan tá a máa fi ń jà nìyẹn.
Wow. Ja.
Ìpè okay, fine, bye bye, ẹ ṣé ó lójú abẹ́ ni, kìíní kan gbá kan àwo kan. You can see me but you won't touch me.
That's right.
You can see me down far, kò sí nǹkan kan, kò ń ṣe pé bóyá mò ń pretend àbí mò ń ṣara bóyá nǹkan kan ṣe.
Ṣe mí.
So màá bọ́ra fún ẹ kó wò mí pé kò sí nǹkan kan, but tó bá ti lè ní patient yẹn.
Wow. Ah, ẹ bọ́ra fún bọ́dà oníbọ̀dà.
You can.
Ẹ wá ẹ fi wá sí level.
Yeah, ah, gbogbo ìgbà yẹn náà, ẹni tó bá love ẹ máa dúró náà.
Ẹnu. That's right.
Nǹkan tí èèyàn máa jẹ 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 tán ni. So ẹni tó bá ní sùúrù, ó máa jẹran tó ṣe kíní àbálẹ̀.
Ṣe kí ni ju erin lọ.
Yeah, so
But now, how báwo ló ṣe wá? Because I know that a lot of guys would have come in, different these ones were.
yeah,
So how is it now with my friend, my oga? The most beautiful thing about your story is that you actually got married to somebody in the same industry who is a director, a very good director at that.
yeah.
I will say it with my full chest. Is a brother, is also a friend, a colleague that knows his onion. You now got married in the same industry to somebody who is also there. And if you see this guy talk, lóòótọ́ lóòótọ́, bọ̀dá Saheed Bọ́lájí kò sọ̀rọ̀ rẹ̀ lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ ìsọkúsọ ni.
Kò sọ̀rọ̀.
And that guy was able to hold on for you till marriage. Please gist us about that part. So that they know that it's not only obìnrin o, kò sí nǹkan tí ò wà achievable láyé. So how did you get there? Báwo lẹ ṣe, irú ìfẹ́ wo ló ní, kí ló ń rò, kí ló ń sọ? Tó bá Saheed has been my friend for a long time. Tó bá ń sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ sọkúsọ ni. Ah, mo máa gbá obìnrin tí bá mú ẹ báyìí, tí bá, and for somebody like that.
Mo ò kọ́kọ́ mọ Saheed. Bọ̀dá Taiwo, do you remember?
Taiwo that died?
Yeah, director.
Director, yes.
Yeah.
Taiwo Bello.
Yeah, Taiwo Bello.
He was my toaster. Yeah. So a ti ń get along, get along, get along. Ṣe mọ̀ tó bá ti ń báyọ̀ sọ̀rọ̀, ó dàbí pé òun ló wá gist níbì kan mo mọ̀ as ọkùnrin. Ló wá gist bóyá pé Bimbo Success, pé virgin ni, kò ń ṣọmọ tó, bóyá Saheed was there. I don't know. So that day Saheed came to meet me pé, "Ah, I like you." I was like, ó lọ ṣiṣẹ́ kúnṣẹ́ owó ẹ̀kẹ́, because àwọn èèyàn ti ń sọ pé Bimbo ò lè fẹ́, kò possible. And àwọn máa fẹ́ ọmọ yìí. Mo níta ló máa fẹ́ èmi ní industry, Ọlọ́run máa jẹ́. So he keep calling, and there's one person, the intermediary, that said, "Bimbo, you can see Saheed is a cool guy, kò ń lọ party, kò ń lọ anywhere." That's Funke Akindele, pé kò ń lọ nǹkan kan àti Esther Kalẹ̀jayé Ẹwà Pé bọ̀bọ̀ yìí ó calm now, pé Bímbọ́, kí lè fẹ́ fi ṣe wo, kò ń lọ party, ẹni tó calm ní ẹni tó lè enjoy, èmi ò lè fẹsẹ̀ tó ti wà ní film industry.
Ẹwà. Industry.
So wọ́n ṣáà bá mi sọ̀rọ̀ pé Saheed ò ń ṣe aláàpọ̀n, kò ń ṣe ọmọ burúkú, pé kí n get along pẹ̀lú ẹ̀. Okay, so from there mo full attention. So torí pé ó dà pé òun náà ti ní idea látọ̀dọ̀ Taiwo Bello, so kò tiẹ̀ ní invite mi wálé ẹ̀. So àgọ́ máa sọ̀rọ̀ lórí fóònù, sọ̀rọ̀ lórí fóònù, máa sọ̀rọ̀ sọ̀rọ̀. Nígbà mi á sọ, màá ní no, tó bá fẹ́ fẹ́ mi, tó love mi, tó bá lè ní sùúrù.
So,
So ó dẹ̀ ní sùúrù náà.
How long lẹ fi court?
4 years.
Did you just hear that? The two of them are in this same movie industry that we are, and they were in relationship. They dated for 4 years without knowing each other. I mean, this is to tell you that don't believe everything that you hear online. A lot of people will say that, yes, it can be faster. They say when you date some other people, when they help you, they do. I had almost the same experience. There was nobody, but I am here today because God wants me to be here. Àsìkò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ni. Wow. So until your wedding night, ẹ bá ṣaṣọ lójú eégún.
Even that night I refused sef. So that night I refused. So Saheed was angry when an hotel. He was angry, went downstairs. Òun ti sanwó, òun ti ṣe gbogbo, ṣe refuse. So he met one of my brother when he was going. So that guy now said, "Kí ló ń ṣe ẹ́? O mọ̀ pé kò ṣe lọ ra." He now said he should buy one drink now. Pé fún ní ẹ̀ṣẹ̀ lápá méjèèjì. Òun fẹ́ dá ọkẹ́ ní ẹ̀.
Are you serious? That's going to be rape.
I'll tell you.
Why?
Egbe I was like, so when ìyẹn wá lọ pé kó mọtí, pé tó bá mọtí á lè ṣàwọn kankan bẹ́ẹ̀. So when he came back, I was like, "I don't want, I don't want."
Why were you refusing at that time?
It will be painful na, 34.
I know.
So Maybe nǹkan tí mo fi lóyún gbà yẹn gangan nìyẹn, because wàhálà yẹn pọ̀, a ṣe wàhálà.
The it was a lot.
So Yeah.
Okay, so that's going to move me to my next question. You can imagine somebody that's gone through all of this, went through a lot of things, and got married at 34 as a virgin, now had to wait for a child. Bimbola, how long did you wait? How long did you wait for kids to come?
7 years.
Did you hear that? 7 years. Ha! Please, gist us, what was your experience like in those 7 years? Guys, do you like what I'm wearing? Yes, you can also get yours. It's available on our Instagram page, RTWB5000. RTWB5000. Do you want jewelry? It's also available at Jewelry by B5000. You can get it. It's not too expensive. You won't have to stick your neck out to get it, trust me. So just send us a DM and we're at your service. I love you guys.
It was not easy because most of my family, they know me as a virgin. So what they expected is that
The moment you were married,
I should get pregnant. Even Saheed was like, "Ah, Tó bá jẹ́ pé èmi kọ́ ni mo ṣe, máa ní pé òun ṣe virgin. Kí ló fà á? I've been through a lot. It's not easy.
I know.
I don't want to. It's not easy, sha. It's not easy. It's not easy.
It can never be for a woman to wait for 7 years. It can't be easy. So please just us the journey. You were telling me you did IUI how many times?
Yeah. Yes, I did IUI 4 times. It didn't work. And I did IVF too.
Okay.
Yeah, I did IVF. It didn't work. But when I went for the test, it brought negative.
After the IVF.
Yes.
Okay.
So after 2 months, I'm pregnant.
You got pregnant naturally.
Yeah, I don't know. Because the first, you know, when you go for IVF, you go for test to know maybe it's positive or negative.
Yes. Okay. Okay.
So when I got there, it was negative. So, and I decided that, well, let me just stay for a while.
Wow.
For the injection and everything.
It's painful.
So let me just stay for a while.
I know.
Maybe it's that treatment. Or God wants to do wonders, I don't know.
At that time.
Yes, yes. So after 2 months, I got pregnant.
How did you... Most times, I know it happens like that after the IVF treatment, because the treatment actually prepares your stomach, prepares your womb ready.
Come on, yeah.
So I guess that was what happened.
Yes, yes, yes.
But how did you now got to know? How did you get to know that you were pregnant?
Yeah, I didn't know. I didn't know I was pregnant. One day, Ewa invited me to a party. So when I got to that party, we were there for like 4 hours. I was feeling feverish, and I told her that me, I'm going home, that maybe I had malaria. So I didn't still go for the test. When I got home, I used malaria drugs. I was there. I was sick for 3 days. And I said, let me just go for a test. Maybe it's malaria or infection or something. So when I got there, they said, I'm positive. I was like, I didn't tell anybody. I didn't even tell my husband. I just kept it. I said, next month, I will go again.
You'll come back. In 7 years, you can imagine how many tests you would have done.
So I didn't go. Even now, I didn't tell her. Because she's my friend, my best friend. I didn't tell her. So I kept it. So after 1 month, and I went to another hospital. I didn't go there. Maybe they are lying. And I went to another, and then I said, I'm pregnant. I said, are you sure? They said, yes. Are you sure? I'm pregnant. I was like, okay. So I went. I stayed for 2 weeks before telling my husband. Because I'm not too sure.
Again. So that anything can happen.
Anything can happen. Let me just go and tell them that I'm pregnant.
Pregnant, then
At the end of the day, I won't see baby again. So after that 2 weeks, told him I'm pregnant. Everybody was happy. I tried to keep myself. I don't want people to see me so that they will not use eyes. I'm scared. I don't want anything to happen.
Anything happen to your pregnancy.
So I didn't post. But some people noticed I'm pregnant. So I didn't go for job. I didn't go for anything. I'm just at home throughout. So I was like, I don't want to fall down. I don't want to. So when I was 6 months or 7 months, I was just sitting down on the bed and my eyes was turning me, turning me. I was like, so I now stood up. I fell down. I used my head to hit my stomach. I was rushed to the hospital. I couldn't talk. I fainted. So when I woke up, the first thing I asked, where's my baby?
Baby.
So the doctor now said, you've not given birth, that you fell down. I said, what happened to my baby? He said, nothing. That I'm fine. So from there, till God. So I didn't go for scan for like 4, 5 months, 6. So when I went for scan, they said it's 2. I was like, 2.
Oh, you didn't do scan.
I didn't do anything God gave me. I didn't do scan. So when I went, they said it's 2 boys. I was like, 2 boys. 2 boys. Ni mo gbé. 2 boys. So
Was that after the fainting, after you fell down?
yes, after, yes, because I went to, maybe anything happened to them.
To them.
So I don't know them. Anything happened to my pregnancy.
Oh,
So when I get there, they said it's 2. 2. They said they see 2 heartbeats.
Yes.
I was like, 2. They said yes, 2. Mi ti ẹ̀ fẹ́ gbọ́ sex. That two sex.
Mi ò ní interest.
So later when I got home, I told my husband, I told my mom, she was really happy. She was like, "Ah, apẹ́ kó tó jẹun ni kò ní jẹ́ bàjẹ́."
Tó jẹun kò jẹ́ bàjẹ́.
So until I gave birth to two boys.
Hi! And it showed the world. Everybody, as in, it was like I was on set.
Everybody, yeah.
Somebody came, Bose and all of them, they came. I could not leave because I was playing the lead. I wanted to come.
Yeah.
I was like, mo ti kó aṣọ mi tí mo fẹ́ wọ̀. Everybody, ask Bose, Yoko Bovita. There were two that came. I can't remember who is the second person. And they came that day and everything. Thank God. Now, the shocking thing is, a ṣe ń try láti mú mi sí yẹn and everything. I didn't see you. And then the next thing is we heard that Bimbo had another child, had a girl. Ah ah, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Just because àbí àbí ojú wa ni ó ti dàbí ẹni pé kò pẹ́ rárá ni because ó pẹ́, like
So easy. Ó pẹ́ náà. Àwọn ọmọ mi ṣe wọ́n sì wà ní 1 year 7 months. Òun dẹ̀ ti òun máa 7 months. So
1 year ló wà láàrin wọn. Please gist us. So what happened? How did that now happen?
oh, Tasha síta right. It was not easy anyway.
Please.
Even most people, they don't know I've given birth.
Yes, I didn't know on time.
Because I did TikTok yesterday. One guy was asking me, where is the second baby? As in, where is Kenny or where is Taiwo?
Oh, Taiwo, okay.
When I carried my baby. So I was like, ah, hey, most people, because when I wanted to travel, so that woman was like, ah, this woman is pregnant, where is your letter? So one lady now said, ah, you don't know her. Ah, she's a natural. She just giving birth to twins. Maybe she did CS. That's why I told me.
That's why her tummy is protruding.
I was just laughing. And I said, yes, so I did CS. I'm not pregnant though. So don't expect any letter. So I left. That was the day I was traveling to London. So the woman was like, when I got to those immigration, yeah, ìbejì ẹ̀kọ́ àwọn ìbejì wa ni ẹ̀ ń ṣe sísí. Mo rò pé ṣóyún mi ò yọ ni.
Oh, yoni.
So most people don't know I got pregnant. I got pregnant when my twins was 1 year.
Just like that.
Yes, natural. I didn't use anything.
You didn't any.
I didn't go for anything. I didn't use one dime. One paracetamol sef I didn't use. Because when I got pregnant, I didn't know. I didn't know. When I got pregnant, I was like maybe 5 months sef. Because I was at Chemical Race party last year, July. So after that, we were there like 2 days. We were in hotel. So that night when she did that party, I was feeling fever. I said, I'm going home. That I can't sleep. I said, ah, kí ló ń ṣe bí mo ní òtútù pọ̀ mú mi láti inú. I don't know. And I left. I went home. Throughout that night, I didn't sleep. I was shaking. Kí ló ṣe mí? I used Augmentin. Ah, it's not working for 3 days. And I said, let me go to the hospital. So when I went there, they said I'm pregnant. 4 months plus. I was like, 4 months ke? Màá ṣe lè ní o. Ah, ojú títì lè. Àti ìtọ́ ọmọ. So I forgot I was looking for baby.
Are you serious? Just like that?
I'm telling you. So the doctor now said, ẹ̀yin tiẹ̀ ló tọ́ sí.
Hey!
Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ ṣe, ta ló fẹ́ bú yín, ta lẹ tọrọ owó lọ́wọ́ ẹ̀. Mo ní àwọn ọmọ mi ò tí ì dàgbà. So from there, glory be to God, I gave birth to a baby girl.
So in the space of maybe like 2.5 years, you have 3 kids.
Yes. Three children. Yes.
Aren't you blessed?
Ah ah, what are you saying? I'm blessed though.
Wow. I rejoice with you.
I'm blessed. And God is great. What God cannot do does not exist.
It's not exist.
If you have the faith, God will do it. If I want to get pregnant tomorrow now,
You will, by God's grace, you will.
so God is wonderful.
So in all of this, what have you learned?
I've learned a lot. I've learned a lot. The most part of it is that there are some ladies now, they go for money. Yeah. They don't want to. Me, I call those people beginner. Those people that don't have money, touch and struggle, I call them beginner.
Okay, yes, beginner.
Most ladies wọn fẹ́ fẹ́ beginner. Ẹni tó lówó ló fẹ́ fẹ́. Ṣé orí tó bá fẹ́ ẹni tẹ́jọ bẹ̀rẹ̀, nǹkan máa ń work out díẹ̀, kò ń ṣe gbogbo ìgbà. Fẹ́ni tó bá ní luck, you get what I'm saying? Because àwọn nǹkan míì máa wà tó máa fẹ́ involve ẹni yẹn, Tó máa farabalẹ̀, tó máa ṣàlàyé àwọn nǹkan kan fún pé nǹkan báyìí báyìí ló yẹ kó rí. Ó yàtọ̀. Ṣé mo pé nígbà míì tọkùnrin bá lówó, wọ́n máa ń ní pride. So ó lójú nǹkan tó lè bá wọn sọ. You get what I'm saying?
I do.
So nǹkan tí mo fẹ́ fààyàn bẹ̀ ni pé tóbìnrin bá ti ní ìgbàgbọ́, tó dẹ̀ fi pé tó ti ní belief pé Ọlọ́run wà lókè, kò sí nǹkan tóun lè bọ́ Ọlọ́run sọ tí ò ní ṣe fóun, tó dẹ̀ ní ọkọ tó ń support, tó yẹ pé àjẹ́ ká lọ báyìí.
Ó máa tẹ̀lé.
Ṣé mo pọ́kùnrin mi wà kò ní lówó lọ́wọ́, bó máa support ẹ̀.
That's right.
Àwọn kan máa ń wà bóyá tówó bá ti wà náà kọ́ lọ kò ẹran ẹ kí ló ń pè é jẹ ló ń ràn vein wa. Ẹlòmíì máa wà ó máa ló máa ní wo mo fẹ́, mo fẹ́, mo fẹ́. Ṣé mo pé ńgbà mi mentality àwọn ọkùnrin mi, mo mọ àwọn ọkùnrin mi tó máa ń feel pé nígbà tí nǹkan kò ti ṣe é, kò nídìí kó lọ ṣe nǹkan kan náà. Kí ló fẹ́ ṣe fílẹ̀? Kí ló fẹ́ ṣe IVF fún? Kí ló fẹ́ ṣe àwọn nǹkan kan fún? Kí ló fẹ́ ṣe IUI fún? Kò ní. Àwọn míì wọn ò mọ meaning ẹ̀.
He supported you all through.
You understand what I'm saying? So nígbà kan náà, ṣé mo kò easy náà. Àwọn ẹbí ẹ̀ wọ́n máa pè mí, báwo ló ṣe wá rí, báwo ló ṣe rí? I was like, kí ló ṣẹlẹ̀? So I told him, me, I don't like all the people they will be calling you, báwo ni, báwo ni, báwo ló ṣe rí, báwo ni fẹ́, as in they are asking me about the are you pregnant?
Are you pregnant?
But he's the first son, so I was like, ah. So ó dẹ̀ pè wọ́n pé kọ́ má tó ń ṣọmọdé, kò ń ṣọmọdé, torí àbúrò ẹ̀ náà ti bímọ, gbogbo àwọn tó jù lọ.
It's the first son tí ó dẹ̀ ń ṣọmọdé náà.
So òun wá sọ fún wọn pé ẹ má pè mọ́, tọ́lọ́run bá ṣe ẹ máa rí ìyanu. So throughout tí mo fi lóyún gan, wọn ò rí mi. So until ìgbà tí mo pè wọ́n pé mo bímọ, wọn á pè á, ṣé mo lóyún ni? Ṣé wọn kì í gbà mí, ẹlòmíì máa wà á máa wò pé mo rí Bímbọ́ last week náà. So wọn ò ní mọ̀ pé month yẹn ti ó ti 1 year mo dẹ̀ fi gbá àwọn ọmọ mi, 1 year.
Ó ti jìnnà tó bẹ́ẹ̀ yẹn. One year.
Yeah.
One year.
Yes.
Àdínlọ́pọ̀dún kan.
Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́. 1 year.
That's going to be like 48 weeks, thereabouts.
I'm telling you. And my baby girl, I gave birth to her at 36 weeks.
Ooh, that's not even up to.
And even God is wonderful sef.
Okay, no, 46 or 44, yeah.
40, 44. God is wonderful. I didn't do CSO. I gave birth to them naturally.
The twins?
I'm telling you, even this one. So I gave birth to them naturally.
Naturally. Wow. That's huge.
I'm blessed.
You are very highly blessed.
I'm telling you.
In fact, I know. Okay, Bimbo, so we won't take much of your time.
Yeah.
What word would you like to tell? How would you like to encourage the waiting mothers? What would you like to tell them? Please talk to them. I know they would like to hear from you.
If you see my post every time when I post my children, I always pray for all waiting mothers. Because I know what they are going through. It's not an easy task. It's not easy. When you say it's not easy, it's not easy. Please, if you have the faith, just have the faith that God is going to do it. There is no barren in the Bible. There is no barren woman. Because nígbà míì, a máa ń kánjú. Ó lè jẹ́ time tí Ọlọ́run fẹ́ jẹ́ kí, because tá bá tètè bímọ ńgbà yẹn náà, tọ́lọ́run ti fún wa, nǹkan lè ṣe ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run máa ń fẹ́ jẹ́ kí time tó máa yẹ, táyé máa sọ pé ah, òun lòún ṣe kinní yìí, ló máa ń fún yàn.
Ọlọ́run ṣe.
So please, all waiting mothers, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, gbogbo yín báyìí ẹ máa bímọ. Just have the faith, take your treatment. Ẹlòmíì máa sọ pé IVF will work fún ẹlòmíì wà tó bá ṣe lẹ́ẹ̀kan máa work.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe test fún yàn, gbogbo èèyàn kan ló ń lọ fún IVF. Àwọn ẹlòmíì IUI ni tó máa lọ, and that one is cheap.
It's cheaper. Kò cheap náà.
Kò dẹ̀ wà stressful, kò wà stressful.
Bí IVF.
Kò wà stressful, òun sì easy tọ́lọ́ yẹ ju ìyẹn lọ, IVF lọ.
Ju.
So kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe tẹ́ bá nígbàgbọ́. Please, I'm a testimony. I'm telling you, I'm a testimony. All waiting mothers, please.
Wow.
Thank you so much, Bimbo, for coming on the show.
You're welcome.
I'm sure a lot of people out there will be inspired by your story.
Yeah.
It's not easy, but God has brought you this far. Look at you, you look good, you look blessed.
Yes.
In before 3 years, you actually have three kids, àtọkùnrin, àtobìnrin.
I'm telling you, àtobìnrin. Kí ni mo tún wá?
Bíbélì sọ wípé ìbùkún Ọlọ́run ló máa ń múni là láì fi làálàá sí.
Láì fi làálàá.
When God is ready, He is ready.
I'm telling you.
But then you also have to do your part.
Yes.
Make sure that you check yourself regularly.
Yes.
Use your drugs if you are patient. Some people wọ́n wá ọmọ, wọn ò dẹ̀ lọ sí hospital, wọn ṣe test, wọn mọ nǹkan kan.
Ṣe nǹkan kan. Kò possible.
Do you understand? At least when you do it, okay, there is this question that I wanted to ask you. I'm sorry I had to bring you back a bit.
Okay.
Before those times that you were waiting, what were the doctors telling you?
What they are, when they didn't, I don't have any, they didn't tell me, but when I went for another test, what they told me is that because when I got married, I'm not having sex like that. It's very painful.
Painful, yeah, fine.
So where sperm is going through me is blocked.
Supposed to fallopian tube.
It's not fallopian tube.
Okay, where the sperm is meant to swim into your womb.
I'm telling you, it's blocked.
Okay.
So when the doctor said, they said, I'm going to do a little surgery, a little one.
Surgery. Yeah, I know. Well,
So, and I went for it. My fallopian tube is okay. Everything is okay.
it's okay.
I just decided I want to do IV because I did IUI.
That UI.
Because that doctor insisted that I should not go for that my fallopian tube is okay, everything is fine.
For IVF. It's fine.
That I should just, because I'm in a hurry, I should do IUI.
IUI.
And I did it 4 times and it's not working for me. So and I said, let me go for this thing you are doing, IVF now.
IVF.
The doctor said, don't stress yourself. You get pregnant with this thing. I said, let me just try. So, and I went for it. So, and it didn't work too.
Thank you so much, Bimbo.
You're welcome.
Guys, you've heard it from the horse's mouth. It's not been easy, but at our own time, at God's time, let me say at God's time, God answered her.
Time. Yeah.
She did all that she could, humanly possible. She did IUI, she did IVF.
Yeah.
I'm sure those treatments really helped, prepared her womb, and then she could have her children.
Yes. Yes.
In
3.
less than 3 years, she has 3 kids.
Less than 2 years.
I mean, did you hear that?
Sef. Because my twins are not up to 2 years. There will be 2 in November.
So, that's true.
Yeah, there will be 2.
And the girl will almost be a year.
Yeah, maybe February.
In February, she's going to.
Yeah, February will be.
Do you understand? So it means that God's time is the best.
Yes.
So please, in whatever thing you're going through, just know that God has got your back. Testimony is coming out of your story.
Yes.
Very soon, we're sharing your own story too, by the grace of God.
Yeah. Yes.
So do not forget, please, to subscribe to my YouTube channel so that I'll bring you more content like this that will lift your spirit up. And please like, share, tell the world about it, comment on it. You can also follow me on my Facebook, Abiola Ayomide Adebayo, and subscribe to this YouTube channel, Biola Adebayo Ent. Don't forget, in whatever thing you're doing, put God first, be determined, and stay focused.
Yes.
I love you. Stay blessed. Bye.
Talk to B.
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 Yeah, you have to talk to B.
Talk to B.
Talk to B.
Talk to B.
Talk to B. Share your experience.